Ọ̀jọ̀gbọ́n Peller ọlọ́wọ́ idán, ọlọ́wọ́ idán àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tó pidán fáwọn aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà, bí ìtàn ayé rẹ̀ àti ikú tó pa á bó ṣe lọ rèé o. Bí òògùn ẹni bá dáni lójú, àá fi gbárí ni. Ohun tí ènìyàn bá sì mọ̀ ọ́ ṣe bí idán ló máa ń rí. Ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Moshood Fọlọ́runṣọ́ Abíọ́lá Peller kì í ṣe ohun tí ènìyàn lè sọ lọ́jọ́ kan tí yóò sì dákẹ́. Àsọpatì àti àsọ̀nsọtúnsọ ni ọ̀rọ̀ ọlọ́wọ́dé àràmàǹdà tó jẹ́ àkọ́kọ́ apidán ní ilẹ̀ Áfíríkà. Fún àwọn ọ̀dọ́ ìwòyí, wọ́n lè má rántí àwọn pidánpidán míì tàbí rí wọn lójú ayé nítorí àṣà idán pípa ó ti ń di ohun ìgbàgbé díẹ̀díẹ̀ lọ ní ilẹ̀ wa. Ṣùgbọ́n kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tàbí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tó ti tó 40 ọdún tí kò ní rántí orúkọ Professor Peller tí ó ń pidán káàkiri ilẹ̀ adúláwọ̀. Bí onírèsí ọ̀bá tún gbámọ́, èyí tó ti fín kò mà ní parun. Àwọn nǹkan tó ti ṣe takuntakun tó ti fi kalẹ̀, àwọn aráyé wọn ò mà ní gbàgbé rẹ̀. Ìdí rèé tẹ́ ó fi gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nípa ọ̀jọ̀gbọ́n Peller ọlọ́wọ́ idán tó ń pidán káàkiri ní ilẹ̀ adúláwọ̀ fún àwọn olórí ìlú àti àwọn olóṣèlú. A kò sì lè gbàgbé àwọn ipa tó ti kó sí agbègbè ìran Yorùbá láti jẹ́ kí àṣà àti ìran Yorùbá kó sì tún tẹ̀síwájú, àti láti jẹ́ kí ohun gbogbo kí wọ́n máa rántí bí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń ṣe takuntakun. Bí ìtàn bá gbàgbé ènìyàn, àwọn ayé kò ní gbàgbé ìtàn tí olúwa rẹ̀ kọ kalẹ̀. Akọni ọlọ́wọ́ idán ni ọ̀jọ̀gbọ́n Abíọ́lá Peller ó gbé ìgbé ayé rẹ̀ ṣe. Ìbẹ̀rẹ̀ ìgbé ayé Abíọ́lá Peller rèé. Ìlú Ìṣẹ́yìn lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bí ọ̀jọ̀gbọ́n Moshood Fọlọ́runṣọ́ Abíọ́lá Peller sí, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Professor Peller, láàrin ọdún 1941. Ìdílé mùsùlùmí pọ́nbélé ló ti jáde gẹ́gẹ́ bí ẹlẹ́sìn náà, tí ẹ̀sìn mùsùlùmí sì wọ́pọ̀ ní ìlú Ìṣẹ́yìn. Moshood olórí pupa sì ní ìnagijẹ rẹ̀ nígbà tó wà ní kékeré. Ìdí ni wípé ènìyàn pupa ni Abíọ́lá Peller, tí irun orí rẹ̀ sì pọ́n bí èsúró, àmọ́ tó ń dúdú díẹ̀díẹ̀ nígbà tó ń dàgbà. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Muslim àti Native Authority ní ìlú Ìṣẹ́yìn ló ti kọ́kọ́ ka ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kó tó mórílé ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn yìí sì ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ idán pípa lọ́dún 1954, tó sì ń lọ yíká ilẹ̀ Ìbàdàn, Èkó àti Ọ̀yọ́ láti pa idán. Ọdún kan àbọ̀ ni Peller lò ní ilẹ̀ Indian láti kẹ́kọ̀ọ́ nípa idán pípa. Àmọ́ nígbà tó di ọdún 1959, Peller pa iṣẹ́ idán pípa tì, tó sì di aṣojú ilé-iṣẹ́ ìtajà kan GBO àti ìlúmọ̀ọ́ká oníṣòwò ńlá. Ṣùgbọ́n o, níwọ̀n ìgbà tó jẹ́ pé abínibí yàtọ̀ sí àwòkọ́ṣe tàbí àdáyékọ́, iṣẹ́ idán pípa tó wà nínú ẹ̀jẹ̀ Peller kò ṣeé bò mọ́lẹ̀. Ìdí rèé tó fi tún padà sí ìdí iṣẹ́ náà lọ́dún 1964. Ní báyìí, ilẹ̀ India ni Peter gbà lọ láti lọ wá ìmọ̀ kíkún nípa idán pípa. Ṣé gbogbo àgbáyé ló kúkú mọ̀ wípé orílẹ̀-èdè India ní ilé idán pípa àti wípé ìpẹ̀kun idán pípa orílẹ̀-èdè India ló pín sí. Ọdún kan àtààbọ̀ ni Peller lò ní India láti fi kọ́ iṣẹ́ idán pípa, ó sì wá mórílé orílẹ̀-èdè Libya láti tẹ̀dó sí orílẹ̀-èdè náà láti máa padán. Nígbà tó di ọdún 1966, ó tún padà sí ìdí iṣẹ́ idán pípa yìí torí wípé iṣẹ́ idán pípa ó ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kò tíì sí ẹnìkankan tó lè pa idán bíi Peller, bàbá ọlọ́wọ́ idán, lẹ́yìn ìgbà tó kú tán. Yorùbá ní àríṣe laríkà, àríkà ní bàbá àrègún. Ohun tá a bá gbé ilé ayé ṣe yóò dìtàn. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wọ́n máa jẹ́rìí gbè é, bóyá àwọn tó wà láyé tàbí àwọn tí wọn ò sí láyé mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn àṣeyọrí àràmàǹdà tí ọ̀jọ̀gbọ́n Peller fi ń pa idán nígbà ayé rẹ̀. Ẹnikẹ́ni kì í bá ní ní ju ní ni ọ̀rọ̀ rẹ̀ jẹ́ tó bá di ibi idán pípa tó lè mú omi bọ́ lójú ẹni tàbí kí àyà ẹni jáde ìbàdí ní orílẹ̀-èdè Nàìjíríà àti Áfíríkà lápapọ̀. Ẹyẹ tí yóò doríkodò bí àdán ó ṣọ̀wọ́n nígbó, bírú wọn bá doríkodò ẹnu wọn ó ṣẹ̀jẹ̀. Ìdí idán pípa láti gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Abíọ́lá Peller tí gbogbo ènìyàn gbà wípé ọ̀gá ni kánwó láwùjọ òkúta àti wípé ọ̀gá ni Peller.
Kódà lẹ́yìn tí Peller papòdà, kò tíì sí ẹnikẹ́ni tó lè pa idán bíi bàbá ọlọ́wọ́ idán Abiola Peller. Ó sì lè yanilẹ́nu, ọba a máa la ẹnu kalẹ̀ bí wọ́n bá ń wo idán pípa tí Peller ń pa. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò wòran ni omi ó sì máa bọ́ lójú wọn fún oríṣiríṣi idán tí Peller ń pa. Kódà fásitì kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ti gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Peller wípé ọ̀jọ̀gbọ́n onídán pípa ni ní fásitì yìí ní King George lọ́dún 1972, èyí tó wá padà di pápá ìṣeré oníkàn lónìí. Onírúurú idán àràmàǹdà tí Peller pa nígbà ayé rẹ̀ rèé. Peller na ìyàwó rẹ̀ kan tí ó sì kun ìyàwó náà wẹ́lẹ́wẹ́lẹ́ sínú pósí, tó sì gé e sí méjì láti láì yọ ẹ̀jẹ̀ jáde. Ìyàwó ọ̀hún ó sì tún sọjí padà. Ó tún ti obìnrin náà mọ́ inú pósí, ó sì tún fi obìnrin ọ̀hún mọ́nú kọ́ńbọ̀ọ̀dù pẹ̀lú ẹ̀wọ̀n. Ó ṣí pósí ọ̀hún kalẹ̀, kò sí ìyàwó ọ̀hún níbẹ̀ mọ́. Bákan náà ni Peller náà aṣọ ìnùjú rẹ̀ funfun tá a mọ̀ sí handkerchief sókè àti ìsàlẹ̀. Tó bá ti nà án sókè tó tún nà sísàlẹ̀, ẹyẹ àdàbà ni yóò fò jáde. Kò tán síbẹ̀ o, bí Peller bá tún máa ń yọ irin méjì tí wọ́n fi ń mú aṣọ ọwọ́, ó ṣeé ṣe kí oríṣiríṣi àwọn òdòdó kó máa tibẹ̀ jáde. Peller tún ti gbé òkúta mìrí lójú gbogbo ènìyàn, ó sì kọ ẹ̀yìn sí wọn, ó bẹ̀rẹ̀ ó ya òkúta ọ̀hún jáde. Bákan náà ni Peller ti gbé ara rẹ̀ sílẹ̀ tí wọ́n sì fi àdá gé e sí méjì, àmọ́ ó padà sọjí padà. Fásitì ilẹ̀ Gẹ̀ẹ́sì yìí ni wọ́n ti fún ní àkọlé kan tí wọ́n kọ wípé onídán pípa tó ní ìgboyà, tó ní ọlá àti akíkanjú lára ni Abiola Peller ṣe. Àwọn akọni aṣáájú ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè tí Peller ti pa idán fún rèé nígbà ayé rẹ̀. Lára àwọn aṣáájú orílẹ̀-èdè tí Peller ti pa idán fún láyé ni ààrẹ ilẹ̀ Togo tó ti di olóògbé àti ààrẹ kan tí wọ́n fi orúkọ rẹ̀ ní Samuel Kanyon ti orílẹ̀-èdè Libya àti ààrẹ ilẹ̀ Benin Mathieu Kérékou. Kì í kúkú ṣe wípé Peller àti Samuel yìí ṣàdédé di ọ̀rẹ́ ṣe bí idán pípa lọ́dún 1970 ní ìlú Monrovia ni èrò ti ya sí pápá ibi tí Peller ti ń pa idán. Èyí ló sì mú kí ìjọba Libya tètè ké sí àwọn ọlọ́pàá láti ṣààbòbò àwọn ènìyàn tó wà níbẹ̀. Nínú àwọn ọlọ́pàá tó lọ ṣiṣẹ́ níbẹ̀ ní ọjọ́ ọ̀hún, òun ni Samuel wà. Ṣùgbọ́n Samuel yìí ló padà di ààrẹ ní orílẹ̀-èdè náà tó sì ké sí Abiola Peller wípé kó wá pa idán fún òun. Bákan náà ní ilẹ̀ Nàìjíríà, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà wà lára àwọn aṣáájú olóṣèlú tó gbádùn idán Peller lásìkò tó fi jẹ́ olóòtú ìjọba ẹkùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Nípa ọ̀rọ̀ Peller ó fẹ́ ìyàwó àti bó ṣe lo ìfẹ́ nígbà ayé rẹ̀, wọ́n ṣe àpèjúwe Peller bí ẹni tó ní ìfẹ́ púpọ̀ tí òun àti aya rẹ̀ Alhaja Selifat Adébóyin Peller sì nífẹ̀ẹ́ ara wọn nígbà tí onítọ̀hún wà ní ilé ẹ̀kọ́ girama. A gbọ́ wípé Peller lọ pidán ní ilé ẹ̀kọ́ girama ní ìlú Ìṣẹ́yìn District Grammar School lọ́dún 1967 ló bá fojú kan awẹ́lẹ́wà ọ̀dọ́mọbìnrin kan láàrin àwọn akẹ́kọ̀ọ́. Níbẹ̀ ni wọ́n ti fi ẹsẹ̀ ìfẹ́ wọn lọ́lẹ̀, èyí tó dàgbà dé igi àlọ́yè tó sì so èso rere kí ọmọge ọjọ́ náà tó sì padà di Lady Peller lónìí tó bí ìsun tó sì bí ìwàlẹ̀. Ọdún 1971 ni wọ́n ṣe ìgbéyàwó tí wọ́n sì bí ìsun àti ìwàlẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé Abiola Peller fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí àwọn náà sì ṣe abiyamọ, àmọ́ èyí tí òkìkí rẹ̀ kàn jùlọ tí ayé sì mọ̀ mọ́ bàbá ọlọ́wọ́ idán náà ni Lady Peller. Ọ̀rọ̀ nípa ikú Peller, ikú àti ìgbẹ̀yìn ayé Moshood Fọlọ́runṣọ́ Abiola Peller. Ọjọ́ ńlá ni ọjọ́ tí àwọn kan tí wọ́n wọlé ti Peller níbi tó ti ń kírun. Ọjọ́ ńlá ọ̀hún, ọjọ́ mánigbàgbé ni ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 1997 tí ikú wọlé wẹ́rẹ́ tó sì mú bàbá ọlọ́wọ́ idán lọ ní orílẹ̀ alàyè ládùúgbò Onípáànù ní ìlú Èkó. Nínú ilé rẹ̀ ló wà ní ọjọ́ náà lọ́wọ́ aago 7 alẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ti òdédé tó sì ń kírun alẹ́ lọ́wọ́ tí àwọn agbénipa tí wọ́n sì wọlé. Wọn ò bẹ̀sùbẹ̀gbà, wọ́n yin Peller ní ìbọn.
Orí ìkírun yìí ni ikú àìròtẹ́lẹ̀ ló ti wọlé mú Pẹ́là lọ, tí wọ́n sì fi ìbọn pa á. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tó lè sọ di òní olónìí àwọn ènìyàn tó wà ní ìdí ìṣẹ̀lẹ̀ náà. Ọdún 66 péré ni akọni ọlọ́wọ́ idán yìí lò lókè èèpẹ̀ kí wọ́n tó já okùn ẹ̀mí rẹ̀ ní àìròtẹ́lẹ̀. Yorùbá ní iná kú ó fi eérú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó fi ọmọ rẹ̀ rọ́pò. Bí aládìí ò bá sí nílé mọ́, ọmọ wọn ní jogún ẹbu. Abíọ́lá Pẹ́là ó fi ọmọ ọkùnrin lóríṣiríṣi àti àwọn ọmọbìnrin kalẹ̀ láyé. Ọba òkè sì fi àwọn ọmọ olóríire lọ́kùnrin lóbìnrin jíǹde Abíọ́lá Pẹ́là tí gbogbo wọn sì ń gbé igbá orókè ní ẹnu iṣẹ́ wọn. Kódà ọmọ rẹ̀ kan, Ṣínà Pẹ́là, ní aṣojú tẹ́lẹ̀ rí fún ẹkùn ìdìbò Ìṣẹ́yìn, Ìtẹ̀síwájú Kájọlà àti Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin. Àwa gbàdúrà pé kí Ọlọ́run fi ọ̀run kẹ́ bàbá ọlọ́wọ́ idán ọ̀jọ̀gbọ́n Moshood Fọlọ́runṣọ́ Abíọ́lá Pẹ́là. Ìtàn tí ìgbé ayé Abíọ́lá Pẹ́là kọ́ wa rèé. Ọ̀kan pàtàkì tá a rí kọ́ nínú nǹkan àti nínú ìgbé ayé akọni ọlọ́wọ́ idán yìí ni pé ká má ṣe fi ara wa sínú kú. Gbogbo àbùdá àti ọgbọ́n àtinúdá tí ọba òkè bá fún wa láti ọ̀run ni ká máa lò fún àgbélárugẹ ìran Yorùbá. Bí Abíọ́lá Pẹ́là kò tilẹ̀ pẹ́ púpọ̀ láyé kó tó lọ sí ọ̀run ọ̀sán gangan, síbẹ̀ ipa kékeré kọ́ ló kó láti mú kí ẹ̀mí àti àwọn ènìyàn gùn nígbà tó bá ń dá wọn lárayá níbi idán pípa. Ipòkípò tí ẹ̀dá bá wà, ipa rere tá a lè fi lélẹ̀ fún àgbéga ìran ọmọ ọmọ Yorùbá, ká má ṣe gbàgbé láti ṣe bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Moshood Fọlọ́runṣọ́ Abíọ́lá Pẹ́là, ọ̀run rè o.